Bá ní ń wí, ikin mi á ní kí n máa wí, kí n máa wí. Tí n bá ní ń rò, ikin mi á ní kí n máa rò, kí n máa rò. Ikin mi ọ̀hún, ikin ta wá ni. Ikin mi ní kí a kọ́dá tọ́dá tiẹ̀ lórí eréwé. Ikin mi ní kí a ṣẹ̀dá tọ́dá tiẹ̀ sílẹ̀ pẹ̀pẹ̀. Ikin mi ní kí àràbà ló tún fẹ̀ tọ́dá tiẹ̀ sófuru jágàdo. Ẹ̀sìn já òrèlé ọlọ́yẹ́, àgbọ̀n já òròkè jẹ́rù, pàkátà ní bàbá àyànmọ́. Èyí kérékèrèkéré ni wọ́n gbìn láwùjẹ nínú oko. À ń wá gúnugún lóde láré, àrí gúnugún lóde láré. À ń wá kàlàmàgbò lóde lóró, àrà kàlàmàgbò lóde lóró. À ń wá tẹ̀ǹtẹ̀rẹ́ lóde ìramajà, a sì rí tẹ̀ǹtẹ̀rẹ́ lóde ìramajà. Wọ́n wá kó ń rò ó lẹ̀, igun wá wọlé dé, igun wá ń jẹbọ, àkàlà ń ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àkàlà ń jòkú, tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀, ọ̀ ń jẹ̀ fún akọni alápàǹdẹ̀dẹ̀ ní kó sínú ilé ìyá rẹ̀ kórókòrò kóró. Ibi ọba wọmọ ní bá wọlé bàbá rẹ̀, èrùwà gẹ̀jẹ̀gẹ̀jẹ̀ àwọlé alákọ̀lé díbá fún alákọ̀lé ọmọ arákọ̀ọ́dà jagun ajé, èrùwà jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ajé ń wá alákọ̀lé lójú omi. Ǹjẹ́ bàrígù àṣẹbọ bàrákàlà àṣọrò ìgúnnugún ẹrẹ́ lóde ẹbọ àìkú rèé o. Mú ẹyin. Àkàgbá àkekèé fẹ̀yìn gbàṣà. Ogún niyín, ìgbà tẹ́ ẹ dókè odò lẹ́dógún. Ìyá mi ló níyàn alẹ́ àná, bàbá mi lọ lọ́bẹ̀ kàsìkàsì àwúrọ̀. Ọmọ ẹnì tí ọ̀gbọ́n, ọmọ ẹnì tí ọ̀mọ̀ràn ńlọgùn fa bẹ̀bẹ̀ kú rẹ̀ jù lójú. Ògún òní fa bẹ̀bẹ̀ kú rẹ̀ jà wá lójú nígbà yìí o. Torí pé àìrípa ọgbẹ́ lára omi, ẹnìkan èrípa ẹ̀jẹ̀ lára obì, ó dèrìwọ̀ omi tá a bá fi mẹ́yìn lára ọ̀kọ̀ọ̀kan kì í mọ́ lára. Ọ̀yà sọ sẹ́nu. Márùn márùn.
Àánú yín ni mo wá tọrọ lórí òkè yìí fún olówó mi. Ọlá ẹ̀kọ́ máa pọ̀ sí i. Eléyìí ni mo tọrọ lórí òkè yìí. Elédùmarè ṣàánú mi o.
Olówó ìyá ló mọ. Ọ̀rọ̀ kan tí ń gbé mi inú láti bí ijọ́ mẹ́ta, kò sì jẹ́ kínú mi ó dùn. Ó ní mo ní kí wọ́n á bi yín léèrè.
Ìyìnọlá, ṣáwo là fi gbàdá lọ́wọ́ abẹ.
Bàbá mi, kí ló dé? Kí ló dé tẹ̀ ń fẹ́ tọ́ mi dùn mí? Aṣọ ń bẹ ńlé, owó ń bẹ lápò, àwọn ẹrú ni ó lọ rẹpẹtẹ yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ ń fẹ́ tọ́ mi dùn mí. Àwọn olówó tí wọn ò tiẹ̀ ní lájọ owó yín bàbá mi, gbogbo wọn làwọn ọmọ wọn máa ń fẹ́ lá. Àmọ́rí ọ̀rẹ́ mi tí bàbá rẹ̀ ò ní làtàwọ́ tẹ ní. Àmọ́rí èròdò fúnra rẹ̀ rẹ̀ pọ́n mi o. Kódà kì í fi ẹsẹ̀ rẹ̀ rìn. Àwọn ẹrú bàbá rẹ̀ ní mọ́gùn kí bí ẹ̀ ń gun ẹṣin. Kí ló wáá dé tó jẹ́ pé gbogbo ohun tí má ti ṣe báyìí ni sá mọ́ ṣe bá ní tó fi dórí àwọn ẹrú yín? Ẹnì kí n mọ́ lọ ẹrú ńlòkulò. Kódà gan-an bẹ́ẹ̀ bá ń lọ ń gbòòrò, ẹ̀yin ò ní mọ̀ yàtọ̀ láàrin ẹ̀yin àtàwọn ẹrú yín.
Àrógún ọmọ síjú apó fìrí dàgbà ọfà sọ́fun, ọmọ apọ̀ fún yọ̀ọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀. Èèyàn bíi ńlọ́lú ọmọ ẹni pupa tí ń gbéyàn pupa fàlejò pupa lórí ẹni pupa. Ọmọ mi, ìbéèrè rẹ dá ó wọ̀ mí létí, àmọ́ ẹni tó béèrè ọ̀rọ̀ ní fẹ̀dí rẹ̀ gbọ́. Mo fẹ́ kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbóhùn. Òótọ́ laṣọ ń bẹ nílé, bẹ́ẹ̀ lówó ń bẹ lápò, ẹrú ń bẹ lágbàlá. Olówó bíi tèmi nílẹ̀ yóò ṣọ̀wọ́n, kódà lókè òkun.
Ẹni tí ó wá ẹni tó lówó tó jùrú wa lọ yóò rìn, gìgìrísẹ̀ rẹ̀ ó bò. Àmọ́ kinní kan mo fẹ́ kó o mọ̀ kó dá ọ lójú. Gbogbo wa pátá wálé ayé, àwa yálé ayé gbé ni. Ọba mi òkè tó mọ wá tó mọ̀ wá, òun ló láyé, òun ló lálòkè a ó mọ̀. Bó ṣe wọn lọ́wọ́n ọba òkè ní ṣọlá, a wò sùnsùn, a sì dẹ́ni tí ọlá ò tọ́ sí yóò dá lọ́lá. Yóò wò sùnsùn, yóò sì rẹ́ni tó mowó lò kò ní gbowó fún. Ọmọ tá a bí, tá a pa odindi mọ̀lú àtàgbò lọ́jọ́ súná rẹ̀, kì í ṣe pórí rẹ̀ ló dájú. Ọmọ tá a bí tó ṣe pé omi nìkan la rí mu, kì í ṣe èyí tá a bá wá ṣe òun là á jábọ̀ fún Lódùmarè. Ẹni tó bá mi òkè sì gbọ́lá fún, tó ṣayé ní mẹ̀lọmẹ̀lọ, bó bá kú náà wọ́n sọ èyí tá a bá sọ lẹ́yìn ẹni ní bá ní lọ. Nítorí òní kọ́ ọmọ mi, nítorí ìjọ tọ́ka òní sí ń lé tẹ́rì ó rájò, ìjọ tí ò bá kù wọ nìkan, mo fẹ́ kó o ṣe jẹ́jẹ́. Olórí ẹrú àjíbí ṣe dáadáa ni. Olórí ẹrú, mo fẹ́ kó o ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Dákun bá mi ké sí gbogbo ẹrú mi pátápátá, àtakọ àti lábo, wípé tó bá di ní kùtù àì ní òwúrọ̀ ọ̀la, mo fẹ́ rí gbogbo wọn lágbàlá mi. Mo fẹ́ bá wọn ní gbólóhùn. Ṣé ti mọ̀? Ṣe ṣe. Ṣé o rí ìbéèrè tó o béèrè? A ní lè sọ́tán lónìí. Ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀, a máa torí àdúrà. Ṣé o ti gbọ́ ọmọ mi? Mo kí gbogbo yín o. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú ìrọ́jú. Ẹ kú ìfọmọnìyàn ṣe. Mo rí i pé ó ń ṣe gbogbo yín ní kàyéfì pé mo ránṣẹ́ sí gbogbo yín lóòrọ̀ yìí. Ó dáa, kò burú. Ìdí tí mo fi ránṣẹ́ sí yín wọ́n ṣàlàyé. Ẹ wò mí, wọ́n ní eégún ló ń gbowó òde ibì kan. Bá a ṣe ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Lóòótọ́ ni wípé ohun tó bá wọn lówó ní fowó rẹ̀ rà, ohun tó wẹlẹ́rú ní fẹ́rú rẹ̀ ṣe. Àmọ́ èmi olówó òkèrè, ọmọ adọ́fun bẹ́ẹ̀ lórí, ààrẹ lára òmùjẹja, àsìkò aláàmú lóye, rọ́tọ̀tọ̀rọ̀ ọ̀tọ̀tọ̀ ń tọrọ ọ̀tọ̀tọ̀ lájẹ̀kọ́ ọ̀tọ̀tọ̀ lákéwì ẹ̀kọ́ dà sí. Mo ránṣẹ́ sí yín, n ò pè yín fún yàjẹ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìbí òjùbí, ìbí tá a bẹ̀rù òun la bí ọmọ. Ọmọ ni kó wá yín jẹ́ lọ́dọ̀ àwọn òbí yín níbi tẹ́ ẹ ti wá. Ìgbà tẹ́ ẹ dọ́dọ̀ èmi olówó òkèrè lẹ́dẹ̀rú. Kí ló wá dé tá a mọ̀ lora wa bí ẹrú? Tẹ́ ẹ bá fura, òfin àkọ́kọ́ tí mo fún yín lọ́sẹ̀ tó kọjá, mo ní kí gbogbo yín ó mọ̀ múra dáadáa, nítorí pé ìrínisí nìsọni lọ́jọ́. Bá a ti rìn lákó ni. Àmọ́ lónìí mo fẹ́ fi yé yín wípé àmọ́ mo fẹ́ kẹ́ ẹ ríra yín gẹ́gẹ́ bí ọmọ. Ẹ̀yin náà ẹ wò ó. Ẹrú amọ́ọ̀dọ́mọ, ẹrú amọ́ọ̀dọ́mọ pàtàkì ọmọ àpọ́nlé, ọmọ a sì mọ́ dẹrú, yóò dẹni àbùkù, ẹni àrífín. Méjèèjì ń bẹ lọ́wọ́ bẹ́ẹ̀ bá ṣe múra yín.
Mo fẹ́ kẹ́ ẹ ríra yín ní ìrí ọmọ ìmí olówó òkèrè látòní lọ. Kẹ́ ẹ mọ́ gbáyùn lórí ilẹ̀, kẹ́ ẹ mọ́ ṣe bó ti wù yín lágbàlá mi. Àmọ́ ẹ wá gbọ́ o, èyí ò pé kẹ́ ẹ mọ́ mọ̀ wọn ara yín o. Kẹ́ ẹ ṣiṣẹ́ lásìkò iṣẹ́, kẹ́ ẹ ṣeré lásìkò eré, kẹ́ ẹ jẹun lásìkò oúnjẹ, kẹ́ ẹ sì mú lásìkò mímu. Bẹ́ẹ̀ bá ti lè ṣe yìí, kò ní síjà láàrin wa. Kódà èmi ò kọ̀ kájọ mọ́ tọwọ́ bọnú àwo tó ń gbọ́n kájọ mọ́. Ẹ mọ̀ ríra yín níbi ẹrú o, kẹ́nikẹ́ni ó sì mọ̀ pera rẹ̀ lẹ́rú nínú yín. Ẹ pera yín lọ́mọ. Ohun ayé ayé là á fi sílẹ̀ sí. Kò sí ohun tá a mú wáyé, kò sì sí ohun tá a mú lọ sọ́run. Kí ló wá dé? Tẹnìkan ó jólówó, tẹnìkan ó jẹ́ wọ́fà. Kí ló dé tá a lè ṣera wa lọ́kan? Ẹ wò ó, ẹ mọ́ gbádùn lọ lórí ilẹ̀. Olúwa mi o. Ọmọbìnrin tó gbẹ̀yìn tí ń lọ yìí, tí aṣọ rẹ̀ bá ìró àti gèlè orí rẹ̀ mu, ṣára ẹrú mi náà ni.
Ìkan náà àwọn ẹrú ni bàbá. Ẹ sì máa wo ìmọ̀ ń ṣiṣẹ́ o, bẹ́ẹ̀ ṣe ń wo òun.
Ń ṣe dáadáa.
Ń ṣe dáadáa bàbá, ìmọ̀ á ṣiṣẹ́ gan.
Ìkan náà àwọn ẹrú mi.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Lágbàlá mi yìí kan náà.
Olúwa mi, bẹ́ẹ̀ ni.
Ní kó bá mi láàfin mi.
Olúwa mi.
Ó ṣeun.
Olúwa mi.
Olúwa mi.
Ọ̀gá rẹ̀ ọ̀rọ̀ oníṣẹ́ mi fi kalẹ̀ sí. Ṣé o ò mọ̀ pé bí ẹ̀gún bá gún mọ́ lọ́wọ́ tó gún mọ́ lẹ́sẹ̀, à ń fi kalẹ̀ sí ni? Jókòó. Jókòó. Ọ̀ka rẹ̀. Orúkọ rẹ̀ ti ń jẹ́?
Èyí tó mi.
Èyí tó mi lẹ́wà. Ọmọ epo ń pọ́n roro àjárọ̀ dẹ̀dẹ̀. Wọ́n ní bẹ́lẹ̀ yìí ò bá jáyẹ ẹni, ó ṣeé ṣe kó jálè ẹni. Ìwọ tiẹ̀ wá ní jálè, aya ni wò ó jẹ́ lọ́ọ̀dẹ̀ ẹrú wa. Wò mí, n ò pè ọ́ fún kú, bẹ́ẹ̀ ni n ò pè ọ́ fárùn. Mo pè ọ́ kí n fẹ́ ọ, kí n fi ọ́ ṣaya, kí n gbé ọ sílé bí ọkọ ni. Ohun tí mo ṣe pè ọ́ nù.
Olúwa mi, mo fẹ́ kẹ́ rántí kinní kan o. Ẹrú ni mí.
Mo wí báwọn mọ́. Àlàyé ọ̀rọ̀ ni mo ti ṣe fún yín ní gbàgede. Mo pé ìbí òjò bí bá a ti dẹrú la bímọ. Ìwọ ìṣerú ọwọ́ mi ebi ńgbà tí wọ́n rà ó dọ́dọ̀ mi ló fi ríra rẹ lẹ́rú, ló fi ń pera rẹ lẹ́rú. Ìyá àti bàbá tó bí ọlọ́mọ ó wà wà lákàtà wọn kí wọ́n mọ pè ọ́ lẹ́rú bí. Ọmọ ló jẹ́ lọ́dọ̀ àwọn kan. Ṣé wàá rí bó o ti wá jọmọ òun? Bẹ́ẹ̀ náà mo fẹ́ fi ọ́ ṣaya lọ́dọ̀ mi. Wò mí wò, wọ́n ní pàjẹ́ mọ́mu pàálẹ́rù ìhàlẹ̀ ní fúnru wa. Kò síbi tá à ń pàgbà tá a bá kó lórí rẹ̀ níbẹ̀. Ohun mi látọkàn ni o. Kì í ṣe pé mo róbìnrin mò ń lérí, kì í sì ṣe pé mo rí ọlá gbà láàmì. Mo fẹ́ fọwọ́ ọlá gbá ọ lójú. Rárá o. Bó o bá lè gbà fún mi, àwọ̀ ọlá ti ń bẹ lára rẹ tẹ́lẹ̀. Mo mọ̀ pé ilé ọlá ló ti wá, àmọ́ mo ṣèlérí fún ọ wípé bó o ti ń kúrò nílé ọlá, ilé ọlá ló tún bọ́ sí. Kò jẹ́ ń fi ọ ṣàyà. Mo fẹ́ kó mi.
Ẹ mọ ìtì lọ, jókòó, wò fara rẹ balẹ̀. Èyí tó mi lẹ́wà. Èmi náà ò ní mú ọ ní pákánleke, n ò sì ní fagídí mú ọ. Ẹ àlàyé ọ̀rọ̀ mo fẹ́ ká ṣe fúnra wa. Èmi ti fẹ̀hónú mi hàn, ẹ̀dùn ọkàn mi mo sọ fún ọ jáde o. Mo fún ọ láyè kó lọ́ọ́ rò, kó o rò ó dáadáa, kó o rò ó kó jiná, kó o wá fún mi lésì bó bá bọ́ ọ lára mu. Àmọ́ o, mo fẹ́ kó o rántí wípé oríire kì í fẹ́ kéèyàn ṣe ni o. Èèyàn ló máa ń gbìyànjú àti ṣoríire. Oríire ló wọlé tọ̀. Mọ̀ lọ́kọ̀ lọ́rọ̀. Mo ṣeun. Èyí tó mi lẹ́wà.
Ìyá Àlàbí.
Mo kúkú ń dán ọ lóhùn.
Owó mi mo wá béèrè, àbí kò tí ì tó san?
O rí bí mo ti rí ọ, àyà mi já pa. Kí ló máa yà mí já ni pé owó ọ̀hún ò tí ì sí nílẹ̀. Ó sì mọ̀ pé bí n bá kúkú lọjà kí n rówó kò lè ṣeé ṣe. Èlùbọ́ tí mo gbé rajà gan tipátipá ni mo ta níwọ̀nba mẹ́, kò sì káwé tí n ó fún ọ. Bọ́bọ́ wá dọ̀run lónìí, ọ bá ń faramọ́, ń á fún ọ lówó ọ̀hún.
Ọ̀run, mo ní ọ̀run.
Ó sì lè mọ̀tọ̀rún náà bó bá di bí ọ̀la àbọ̀túnla, torí mò ń fi ẹ̀mí ta kàngbọ́n owó kan. Bí wọ́n bá sì ti wá kówó ọ̀hún fún mi báyìí, fúnra mi ni n ó kó abọ́ n ní kó rẹ́nì kankan.
Ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la àbọ̀túnla. Ọ̀run.
Ó lè mọ̀tò bẹ́ẹ̀.
Ẹ kò burú, mo bùn ọ.
Ó bọ́ mi gbogbo ẹ̀.
Kì í ṣowó mo bùn ọ, ebi nǹkan mo tà fún ọ. Àbí mo sọ fún ẹ yí pé wọ́n bùn ẹ lówó rẹ? Wo ọ̀la àtọ̀túnla mo bùn ọ, mo wá fún ẹ níjọ́ 10. Mo fún ẹ ní ọjọ́ 10. Tówó mi bẹ́ẹ̀ kọjá ọjọ́ 10 tí owó ọ̀tẹ̀ mi lọ́wọ́, gbàdògbòdò gbowó àgbàdo lọ́wọ́ èmi pẹ̀lú rẹ.
Wọ́n tún ṣe pé dá mẹ́wàá ti pẹ́ jù. Bí mo sọ fún pé mo fẹ́ gbowó kan, bí n bá ti lè gbà á tó wò ń tẹ̀ ń lọ́wọ́ báyìí, n kò wá fún ọ ní kò lè péjọ́ 10 o. Wọ́n ṣe pé.
Èpè kọ́, mo ní mo bùn ẹ níjọ́ 10. Mo fún ẹ níjọ́ 10. Bíjọ́ 10 ń bẹ́ẹ̀ pé tó rúwútú. Ọmọ ríran mi wò ó rí mi wò bí ìran.
Àti ẹ̀ lè jà.
Ìyàlá bí ẹ̀fọn.
Lè jà. Lẹ́ o, ọ̀rẹ́ mi. Owó mímú láyé bí nǹkan mìíràn. Àti ẹ̀ níjà kì í sọ owó ní òtún aká.
Ọ̀rẹ́ mi, èmi Àjọkẹ́ ajírọ̀ tútù tí mo ti rò pé bóyá èmi lolóyè ó mọ̀. Ṣé èyí tó mi rẹwà tó mi ni àbó rẹwà jù mí lọ ni? Ẹ̀ ọ̀rẹ́ mi.
Wọ́n ń pe gbogbo ẹranko tó níwò, ìgbín rẹ náà yọjú, kò tọ́ sí ọ. Èmi tí bàbá olóyè gan máa ń rán kí n ò ṣèèṣì dánú kọ mí dèpòdèpò wọ.
Sọ pé wọ́n kọlà, olóyè sì lè fẹ́ni tó kọlà.
Mo kọlà lóòótọ́, ṣùgbọ́n láì ṣe àrùn bàbá bàbá ńlá wa ìlà tán kọ ni. Tó bá wá jẹ́ pé n tó dúró lé lórí nù o. Ẹ tò ní lọ, ìbọn sọ̀rọ̀ ẹ mọ́.
Ọ̀rẹ́ mi, ṣó ti á lè tó bá ní? Ó dá mọ́ bínú.
Ọ̀rọ̀ èyí tó mi ni mo fẹ́ bá yín sọ. Oníwùmí kẹ́ mọ́ yín gbàdo sẹ́yìn igbá o. Ó dàbí pé ọmọbìnrin ò nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé bẹ́rù bá pẹ́ ńlé, alájọbí ni irú wọn máa ń bù. Àwọn àgbà sì tún bọ̀, wọ́n ní kò sí bá a ṣe ṣe bòlò tí ò ní.
Gbẹ́nu rẹ dákẹ́. Kí ni? Kí ló dé? Kí ló dé tó wáyé mọ́yà? Kí ni ohun tó ń gbé tó ń gbin? Kò sí ohun tá à ń jẹ tá à ní jẹ tán yàtọ̀ sí ọlá Olódùmarè. Gbogbo bí mo ṣe ń bọ́ ọ wí tó látijọ́ yìí, ó já sí wípé gbogbo àlàyé mi ò yí ọ. Bọ́rọ̀ mi ṣe ń gba ọ̀tún etí rẹ wọlé ní gbòsì jáde. Àpẹ́ ìbí òjù bí ọ̀nà ló jìn. Ẹrú tó ń wò yìí ní baba. Kí ló dé? Kó o tó wí méjì, ó ti dárúkọ ẹrú. Kó o tó lanu, ó ti pè wọ́n lẹ́rú. Kó o tó sọ̀rọ̀, ó ti pẹrú. Kí ló dé? Ọ̀nà ló jìn, ẹrú ní baba. Àti pàápàá ọ̀rọ̀ ọmọbìnrin tó wí, ó ṣe ọ́ pin ògìdájí, wọ́n jẹ́ ń gbọ́ lẹ́nu rẹ̀ mọ́ láéláé.
Mọ̀ jẹ́ ń gbọ́ pé o pe ẹnìkan kan lẹ́rú láàfin mi látòní lọ. Bí bẹ́ẹ̀ kọ́, ó rí ìdàkejì ojú mi.
Ọ̀rọ̀ yín ti yé mi, títọ̀dọ̀ tèmi ò bá yé yín.
Iyùn òun ìfẹ́ bínú sí ọ, àmọ́ kì í dédé bínú, ọmọ àlè ní ń fà á. Ọmọ adọ́kùn bẹ̀ lórí ààrẹ láró mú jẹjẹ, ọmọ àsìkò aláàmúlòyè rọ́tọ̀tọ̀ rọ̀tọ̀ ń tọrọ ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lákébé ẹ̀kọ́ dàgbà. Ó bínú ọ̀wọ̀ tó o sì mọ̀ pé wọn ò bí pé méjì wọ yìí nìkan náà ni. O sì mọ̀ pé gbogbo ohun tó o bá fẹ́ ni mo bọ́ fẹ́ o. Èèyàn dákun, inú ló bí mi, àmọ́ mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run, mo fi Olódùmarè ọba adẹ́dàá mo fi bẹ̀ ọ́, mo forí ìyá rẹ Àṣàkẹ́ tó dèrò ọ̀run mo fi bẹ̀ ọ́. Níwọ̀nba àgbà tó ṣe wípé gbogbo ohun tó o bá fẹ́ ni mo bọ́ ọ fẹ́, kí ló dé tó o lè bá mi fẹ́ eléyìí ẹyọ kan? Èyí tó mi kì í ṣẹrú, ọ̀nà ló jìn, kó o sì mọ̀ wò. Mo nífẹ̀ẹ́ èyí tó mi, ó sì dá mi lójú pé òun náà nífẹ̀ẹ́ mi. Èmi rẹ̀ ti jọ sọ̀rọ̀, a ti jọ kan odò níbi ilẹ̀ méjì, a ti jọ pàdé lórí afárá, ojúkòrò ti pàdé ojúkòrò, èmi rẹ̀ ti sọ̀rọ̀ dénúdénú, ó sì dá mi lójú pé èyí tómi náà fẹ́ràn mi. Wò mí ọmọ mi, kì í ṣe pọ́rọ̀ rẹ ò yé mi o. Mo mọ̀ pé ara mi ló ń kìlọ̀ fún. Wọ́n pé èrò tètè jí èrò jẹ́lẹ̀ ó mọ́, tèrò là ń wí fèrò, tara mi ló ń sọ fún mi.
Àtàndá, kò sì mọ o. Ìwọ náà mọ̀ pé ìdùnnú mi kọ́ ni mo ṣe gbà fọlóyè o. Ó yé ọ.
Bíbó.
Díẹ̀ wá sọ kinní kan fún ọ. Ojú kọ́ nífẹ̀ẹ́ o. Inú nífẹ̀ẹ́ wà o. Èmi ni mo mọ ẹni tó wù mí, èmi mo mọ ẹni tí mo nífẹ̀ẹ́ o. So wá rí, ìwọ náà mọ̀ pé obìnrin létè. Ẹ̀rù ìwọ ọkùnrin gan-an ní bà mí. Torí ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin, àfi ká fi sẹ́nu ká dákẹ́. Igi dá, ẹyẹ fò ní.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o, kì í ṣe èmi Àtàndá. Bọ́ ọ bá lanú mi báyìí, ó ríra rẹ̀ ń bẹ̀. Bọ́ ọ lanú yìí, ẹ̀rù wọ gan ló ń bà mí. Kó má yí mi sẹ́yìn, kó lè tẹ obìnrin fún mi, kó o fi pa mí. Ẹ̀rù ẹ gangan ló ń bà mí. Nítorí ẹ̀yin obìnrin, ètí ọwọ́ yín ó tóbi, èyí ò lè gbèrú.
Ẹ̀yin ẹ mú wá ìyá wa.
Filẹ̀.
Ẹ mú wẹ́jẹ́ ń bá yín ṣe é.
Àní ò filẹ̀.
Tí a mọ̀ wò yín lójú ní báyìí.
Filẹ̀. Kò ní yá. Ó rí Àlàbí ọkọ baálé rẹ̀, èmi mo ránṣẹ́, kò sì sọgbà kan pé ìgbà báyìí lòun ò dé, bọ́ bá pé kó o dúró dé, ó sì pé ìyá rẹ̀ ránṣẹ́ àbí bẹ́ẹ̀ kọ́, ọba lọ dá ìyá rẹ̀ lónàá kó o padà wá.
Ìyá mi tó rán mi sẹ́nu ò sí nílé, kí ìyá mi tó dé yóò tó rọlẹ̀. Bí n bá wà ní ìfìdí ilé nìsín, ó lè ṣeéṣe kí n má padà àyìn mọ́. Èmi àtolólùfẹ́ mi sì lọ́rọ̀ àsọpàtì kan.
Ẹ̀yin ọmọ sí bí ẹ pàwa náà ò ní bá a lè rí. Kò burú.
Lóde.
Ẹ máa sùn lé ń bá yín.
Ilé ìbò?
Nílé ọ̀dọ̀ yín ni.
Àwọn oníṣẹ́ tí ń ṣe nulẹ̀ torí ẹ̀ náà mọ̀ wá. Mo ti sọ wípé òní lò ní ẹni abẹ lọ́wẹ̀. Òní ni wọ́n gbowó mi.
Kò kàn yín láà.
Lónìí ni wọ́n gbowó mi. Àìgbowó kú òǹbí yìí lónìí. Ìyá Àlàbí, àlejò méjì ọbọ lọ́hùn.
Ẹ dákun ìyá wa, ẹ dákun.
Ẹ dákun. Ó bẹ mi, kò sí ohun tọkàn. Ọmọ gbà tá à ń jẹra wa lówó. Àlejò méjì ọbọ lọ́hùn lálejò.
Ẹ ṣe sùúrù o.
Ọ̀rẹ́ sùúrù kọ́ o. Lẹ́yìn kó fún mi lówó mi kí n máa lọ jẹ́.
Àlàbí, ọkọ mi, káàbọ̀ rọra o, káàbọ̀.
Kí ló dé?
Ọ̀rẹ́ mi ni mo ti já lówó.
Èmi yé sọ̀rẹ́ rẹ o.
Mo tajà fún un.
Mo ti já lówó tó bíi òṣùpá bíi mẹ́ta kan. Bẹ́ẹ̀ ni lóòótọ́ mo dájọ́ dájọ́, ṣùgbọ́n owó ọ̀hún ò tí ì yọ. Ara tí ní èso owó náà mo tún ń gbìyànjú rẹ̀.
Ìyá wa, èmi ni ọmọ wọn.
Ẹ káàbọ̀ jẹ, Ọlọ́run bá wò wọ́n.
Ìyá, ẹ dákun, ẹ má bínú, ẹ fún mi láàyè di ọ̀túnla. Tó bá dọ̀túnla, wọ́n dá owó padà fún yín fún ara mi.
Ìyá rẹ̀ ti dájọ́ dájọ́ tí ń yẹ̀, òṣùpá kẹta rèé tó ti jẹ mí lówó.
Ẹ má bínú, èmi lèmi dájọ́ fún yín báyìí. Tó bá di lóòrọ̀ ọ̀túnla kí oòrùn tó kàn tàrí, tẹ́ ẹ̀ bá lè wá, èmi fúnra mi ni wọ́n mú wọn wá. Ẹ má bínú.
Ee, ìwọ ọmọ náà tún dọ̀tún làbí. Bí owó mi ọ̀bá kàn mí lọ́wọ́ lọ́tún la, inú rúnrún báyìí ní pẹ̀tù. Gbogbo ẹni ó jẹ nínú nǹkan tẹ́ rà lọ́wọ́ mi tó sanwó, inú ọmọ àrùn wọn ṣòro. Ilé wa máa dọ́kọ̀ fọmọ lóṣù lè jẹun. Kí ló dé? Ẹ fẹ́ gbàgbá lórí mi ni. Wàhálà lèmi náà ń ṣe.
Ọmọ mi jẹ́ Àlàbí, ọ̀wá ráyè mi.
Ẹ dúró, kí lẹ́ wá kí lẹ́yìn náà ra nǹkan lọ wọn, ó yẹ tún mọ fún ọ ní nǹkan ni.
Ọ̀ráyè mi, Àlàbí.
Ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ wá wá, ṣé ìyá òun ó bọ́ ń bì?
Bẹ́ẹ̀ni.
Sojú rẹ̀ náà ní fífẹ́ ní sọ tí sọ.
Gbogbo ẹ̀kọ́ mo gbọ́.
Ọ̀dà, ẹ kú iṣẹ́ ìyá mi.
Mọ́ńkele, ìyá wa, wọ́n mi létí wa bá ti délé, mo fẹ́ bọ̀ fọ̀rọ̀ wà kọ́dà ó ti ń gbé mi nù.
Ẹ ǹlẹ́ o.
Àtọ̀dá olórí ẹrú, kí ló dé? Níbo ló ti ń bọ̀?
Kó má bàa sí náà ni mo fẹ́ bá yín ní gbólóhùn kan.
Mo fẹ́ rí mi. Ẹ mò ń gbọ́. Àrífín kémi ò wá bọ̀ àbí kí ìwọ wá bá mi? Àtọ̀dá, onífẹ̀ẹ́ mi, ajá ni ó jẹnu rẹ, orí rẹ burú lọ́rùn rẹ, ìwọ sẹ́mi abó ti gbàgbé pẹ́rú lásán lásán ni ọ́ ni, ẹrú bàbá mi, ẹrú mi. Àtọ̀dá, torí pé bàbá mi ti da ẹrú pọ̀ mọ́mọ́tọ́ ní tí mo ń fànù. Onífẹ̀ẹ́ mi, òní náà lórí rẹ ó sì kú ọlọ́run rẹ. Tí bá tún wá ṣáájú rẹ dọ́dọ̀ bàbá mi, ikú tó yá ni ó pa ọ́. Àyàmọ̀ kọ́ ọ lónìí náà ní nìkan bàbá mi ó bẹ̀rù rẹ̀ sógun, ó tiẹ̀ mọ̀ wọn ara rẹ̀ rárá, ìwọ mẹ́rú lásán lásán. Nígbà tí bàbá mi ti ń bá yín kọwọ́ bọwọ́ àbí.
Wọ́n ṣíjú apófìrí dágbọ́ ọfà sọ́fun, òpọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ ọfà sílẹ̀. Ọmọ ẹni pupa tí ń gbéyàn pupa fàlejò pupa lórí ẹni pupa. Ojú ń tàlejò, ojú ń tiyán nú odó, ojú ń tọbẹ̀ nú àwo tó ń gọran pupa.
Bàbá mi.
Sùúrù ni ó ṣe o, sùúrù ni ó ṣe. Bó bá ti rí ni kó o wí. Àlá kì í bọ́ ọmọ lẹ́rù kó mọ́ lè rọ. Kí ni ohun tó ṣẹlẹ̀?
Bàbá mi, ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ lẹ́ni tẹ́rù bá ti pẹ́ ńlẹ̀ alájọbí ni mo bú. Ọmọkùnrin tí wàá gún yẹn láyé, mo fẹ́ kó gbọbẹ̀ lọ́rùn. Kí ẹrú yín lásán lásán àbí ẹrú mi kó mọ dẹnu fẹ́ kọ mí kó lóun fẹ́ mi bàbá.
Ẹrú rẹ ni ó dẹnu ìfẹ́ kọ.
Abẹ́ẹ̀ni ó lóun fẹ́ mi.
Àtàndá olórí ẹrú, kí ni ohun tó rí lọ́bẹ̀ kó o tó wá ru ọwọ́? Kí ni ohun tí ń bọ́ ọ gbé nífun inú rẹ kó o tó dẹnu ìfẹ́ kọ ẹ̀yìn? Torí pé o ti rí lọ́mọ ọlá, o fẹ́ wọlé owó, o fẹ́ dẹ̀bìtì àyà sí, o fẹ́ jogún gbogbo nǹkan ní tó bá ní lọ́dọ̀ bàbá rẹ̀. Ṣé torí ìyún náà ni? Torí rẹ̀ kọ́ àbí? Ó dáa. Ṣé lóòótọ́ ló dẹnu ìfẹ́ kọ ìyún ọlá?
Olúwa mi, bẹ́ẹ̀ ni.
Ó dẹnu ìfẹ́ kọ ọmọ mi.
Olúwa mi, bẹ́ẹ̀.
Ó yá, wá ṣàlàyé fún mi. Kí ni ohun tó wù ọ́ lára rẹ̀? Kí ni ohun tó rí lára rẹ̀ nígbà tó pé kì í ṣe torí ọlá?
O pé kì í ṣe torí owó, kí ni n tó rí gan-an? Mo fún wọn náà láǹfààní kó o lọ ronú sí n tó wí, kó o sì wá fún mi ní òdodo ọ̀rọ̀ ibi tó o bá rò sí. Ohun tó rí lára Iyùnọlá ọmọ ọlá kó o tó dẹnu ìfẹ́ kọ́. Wọn ò mú ọ ní tipá o, wọn ò sì mú ọ ní tipá kánleke. Ohun tó o bá rò kó o padà wá sọ fún mi. Ohun tí wọn ò wí náà. Ẹ ṣeun.
Wo, èmi ni wọ́n padà pa ọ́.
Ẹ káàsán o, ẹ káàsán.
A ní o bọ̀ o.
Ìyá, Ẹ káàsán, ẹ rà o.
Alábí.
Ìyá.
Kódà inú mi ti dùn.
Kí ni?
Mo rówó, mo rọ́mọ. Ẹ ń dà.
Ìyá.
Ọjọ́ pé.
Ẹ wí bẹ́ẹ̀, sì ṣe bẹ́ẹ̀. Níjọ́ tẹ wálé wa, ẹ sọ wípé inú run ní pẹ̀tù, wípé gbogbo ẹni ọba jẹ́ nínú oúnjẹ tí ìyá mi wá gbà wọn ẹ̀ lọ́dọ̀ yín pé inú run ní ọ̀pá. Ìyá, inú ti run ìyá mi lọ́dẹ, kí láá ṣe sí báyìí?
Ṣé kìí ṣe pé ó yí ńlẹ̀ kítọ́kítọ́? Ṣé sáàmì kò tó kú òlé kó tó di wípé yóò gbẹ́mìí mi, kó má gbowó mi rọrùn lọ́ba ń gbowó mi wá.
Ìyá, kí ni tẹnu yín jáde yìí?
Kó má gbowó mi rọrùn.
Mo ní ara ìyá mi ọ̀yá inú run, ẹ̀yin lẹ́sìn sọ pé inú run ní ọ̀pá wọn. Ní ìsìn báyìí, ikú wọn lẹ́ ń retí àbí? Ẹ wo, nǹkan kan gbọ́dọ̀ ṣe ìyá mi o. Tí n bá ilé délé tí ìyá mi bá ikú, èmi ní sun yín mọ́lé.
Ọlọ́run ọba gbọ́ ò tó bẹ́ẹ̀, àwọn tó nílẹ̀ gbọ́ ò tó bẹ́ẹ̀.
Ìyá.
Ó kéré sí.
Ẹ dúró, kí lẹ gbójú lé náà? Ẹ tájú tẹ̀ǹtà lọ ni.
Ọwọ́ ẹ bá mi inú ilé mi.
Mo ní inú run odidi èèyàn, ẹ̀yin sọ pé sọ ti kú náà.
Ìyá ní ọlọ́ba ń gbowó mi, kọ́ má gbowó mi rọrùn.
Ọ̀dà, ìyá, kò sówó.
Kò ní sùn.
Ee, kankan ò sì gbọ́dọ̀ ṣe ìyá mi.
Kò wá ní sùn re.
Lílọ tí mò ń lọ yìí, tí wọ́n bá bá wọn kí wọ́n jókòó, wọn máa jẹ̀kọ, ẹ̀yin náà má sun àsìfórílẹ̀ sùkà o.
Ó tó bẹ́ẹ̀, kò sí ohun tó ṣe.
Ẹ̀yin.
Kò sí ohun tí Dáúdà rẹ̀ ọ́ dà.
Èmi.
Èmi ẹran ọmọ fọ́sọ kì í ṣe egun.
Ọ̀dà, ọ̀dà, ẹ wo èèyàn tó ga jù mí lọ tó tó mìíràn ọba mi dẹ́rù ẹ wò ọ̀tá sí o. Ká tó pẹ̀yìn tí wọ́n mú yín tí wọ́n sọ yín lọ àpò, èmi mọ̀ sọ bẹ́ẹ̀ o.
Ò ní ò rí jẹ́ èèyàn kúkúrú rí.
Ẹ̀yin.
Ọlọ́run o.
Ọ̀dà, ẹ jẹ́ nǹkan ó ṣe ìyá mi.
Ó ti kú tán yẹnyẹn wo kú léde o, ẹ sábẹ́ mi gbowó mi, má jẹ́ gbowó mi rọrùn o. Ẹ tí mọ kankan òfò ní gbogbo yín.
Ìyá mi, èpè tẹ̀ ń ṣe ń pọ̀ jù, ẹ rọra ṣe wọ́n.
Mo rò pé orí rẹ ọ̀nà lé àṣọpọ̀ dùn ni ọ. Ọ̀rọ̀ kí la sọ títí ká tó sùn lánàá? Ọ̀rọ̀ àwọn tó jẹ mí lówó káàkiri, ìwọ náà bá mi sọ wípé kò sọ́jà kankan lé mọ́, wọ́n ti gba gbogbo ẹrù tán lórí mi.
Àwọn náà tó olórí burúkú ni wọ́n, ewu làbúrò gbágbá lórí ẹni mọ̀ fún ni lówó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ìyá mi, ẹ rọra mọ́ bínú.
Ara rẹ ọ̀yá, bàbá ẹ lọ́jọ́, ọmọ àlè ni ọ́.
Ìyá mi, ẹ̀yin mo jẹ́.
Ọjọ́ mi ò tó ṣe là fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, ọmọ àlè.
Iyùnọlá ọmọ mi. Ó, Iyùnọlá, sọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ ló fàrònú. Ìrònú ò dá nǹkan lára, bá rò ká ò ṣe san gbèsè. Ọwọ́ má ronú ọmọ mi. Mo gbà ọ́ nímọ̀ràn ni, tó bá wù ọ́, dédé ara mi ló ṣe, bí ò bá wù ọ́, ó ṣaládùn ara mi. Èyí tó bá wù ọ́ ni kò ṣe níbẹ̀, má ronú mọ́.
Bàbá mi, lóòótọ́ ni pé n ò tí mọ̀kùnrin kankan wálé fún yín, ṣùgbọ́n kí wàá ṣe bíi tẹrú bí ìgbà tẹkàn tà mí lọ́pọ̀ fún mi.
Ó dáa, bó bá ṣe pé ọ̀rọ̀ tí mo sọ ló fàrònú tí ń bí ọ nínú, mọ́ bínú ọmọ mi. Ọ̀wù àbí kí n kì ọ́ lórí kí ilé bàbá rẹ ní.
Ọmọ ṣíjú apófìrí dágbọ́ ọfà sọ́fun, ó ṣẹ́nu yọ̀yọ̀ dágbọ́ ọfà sílẹ̀. Èèyàn bíi lólú ọmọ àkúfẹ̀yẹjẹ. Ọ̀wù mo ronú ọmọ mi, èyí tó bá wù ọ́ ni kó ṣe, gbogbo èyí tó bá sì ṣe ni mo fara mọ́.
Kí ni tó pè ní jẹ ìjayà báyìí? Kí ló dé?
Kí ló dé tí òun ní pè ọ́? Àtàndá, ìfẹ́ ti tán àbí?
Níbo?
Sọ fún mi, ìfẹ́ ti tán.
Láéláé.
Torí tí ìfẹ́ ò bá tán, ò ní lọ máa kẹnu síyùn.
À ń torí àjà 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 níta ní jà lẹ́ńkùlé òun. Lémi síyùn. Oko òkú oko òkú, kí ni ń fi yùn ṣe? Mo kẹnu síyùn nítorí kí n lè mọ̀ rí ọ ni.
Àtàndá.
Bó ṣe rí nu.
Kó lè máa rí mi, kó yá jẹ́ bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ó dà, ó dàárọ̀.
Ọmọ Àlàbí.
Ẹ kúrò lẹ.
Yóò dáa fún ọ.
Ẹ fẹ́ dókè lọ.
Bẹ́ẹ̀ ni, mo ní iyẹ̀bẹ̀ wo ni.
Ẹ dà bẹ́ẹ̀.
Àbí wọn èdè bẹ́ẹ̀ ni.
Mo fi ọbẹ̀ ńgbà mo ń kọjá lọ ni. Ẹ má pẹ́.
Ìwọ dànù wá jẹ́rìí ọ.
Ẹ fẹ́ rí mi.
Ẹ wá.
Kí lọ wá sí lọ́dọ̀ mọ́ ẹ bó ló ti jẹ́ sí ọ.
Àfẹ́sọ́nà mi ni, àfẹ́sọ́nà mi mo ti ń bá sọ̀rọ̀ láti bí ọjọ́ 3, kò sì tí ì wá gbà mí. Kẹlẹ́dàá mi ọjọ́ gbà lónìí.
Ẹlẹ́dàá rẹ̀ ò ní jẹ́ ó gbà. Ìṣẹ̀dá rẹ̀ ò ní jẹ́ ó gbà.
Kí ló dé?
Ìṣẹ̀dá àwọn òbí rẹ̀ ò ní jẹ́ ó gbà. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí ò ní jẹ́ ó bọ́ sí. Kò ní bọ́ sí o.
Ìpìlẹ̀
Elédùà ẹ̀ oníyẹ̀yẹ́ owó ọmọ yá ọmọ nílẹ̀ yìí. Inú run ní pẹ̀tù ni wọ́n ń pè yẹ́. Gbogbo ẹni yẹ́ ẹ̀ bá ti ṣépè fún pé inú run ni ó pa, ẹsẹ̀kẹsẹ̀ nínú run ó sì gbé yóò sì kú. Tó fẹ́ fẹ́ mọ̀ rẹ̀ nù. Ọ gbàgbọ́.
Èmi ò gbọ́ bẹ́ẹ̀ rí.
Mà ṣe o. Ọ̀dà ẹ̀ ní sún ẹ̀yìn.
Ǹlẹ́ o ọmọ, àlàáfíà kọ́ bí? Ọmọ ìyá ẹnu run ní pẹ̀tù. Èyí ṣe. Ṣé ọ ìṣẹ́ pàlà bí ajá lámì òṣèré ata mọ́ra yọ. Àwa táwa ń bọ̀ sọ̀rọ̀, ó rò pé ń mọ̀ tí mò ń sọ. Ṣé wọ́n yájú mi lẹ̀ ni? Kí nǹkan ó sì ta bọ̀ lójú kí n sì máa wòran.
Bírí bírí.
Ọ sá lọ́nu. Ajẹ́niyẹ. Ẹnu mi kò ti gbọ́ àfúrá ilé. Mami ilé ilé ilé.
Kí ló dé ọkọ mi? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà kò rí.
Lékele.
Wọ́n sọ yín kan láàrin ìlú.
Èmi ọ̀gbọ́n tó ń wí toro ti rún pọ̀.
Wọ́n sọ yín lórúkọ láàrin ìlú.
Pé kí ni?
Wọ́n lé mi ọmọ ìyanu inú pẹ̀tù.
Àbí ọ̀rọ̀ ya Àlàbí tó jẹ mí lówó, èyí má kàn fọ̀rọ̀ ẹnu gbára mi lẹ̀ mà ni. Ó lówó olóògùn, ojú rẹ̀ ò tún pọ́n, kí ló fẹ́ máa fi ṣọmọ aráyé lóore? Èmi fi halẹ̀ ní o.
Àbí wọn gbọ́ ti sọ yín ló kọ ni.
Irú kọ kí ni?
Ìyá àjẹkọ́ náà sọ yín ni.
Mo ò tí ì mọ kankan, èmi nìyá àjẹ́. Ọwọ́ á ní àfẹ́sọ́nà rẹ̀ ọ̀fẹ́ mọ́ bí ò bá fi ọmọ ọkùnrin pọ̀ lù. Bàbá bọ́ sọ́wọ́ àgbẹ̀ kan ní ìsìn, ó yọ ọjẹ yẹn kódà bàbá eléwédú, bàbá eléwédú òun ni òjé ń gbádùn lórí ọmọ yìí o. Mo ní kó má lọ jókòó kòkó, kò sígbà tó ní jókòó sóko. Ó jì yẹn tó gbàgbé làbúrò ṣí ọ. Bàbá eléwédú àti wàá tọ́jú obì, gbogbo àwọn obìnrin rẹ̀ kódà ni wọ́n sépọn láyà bí àrá mámámá.
Àtàndá, olúwa mi ti ń wọ látòórọ̀. Ìkan lára wa ló wá ní pé tí n bá dín yìí ń bọ̀, mo sì bọ̀ níbí náà.
Tí ẹ dúró náà, kí ni tó ọmọ ṣe ní orí àpáta ìgànná tó fi ṣe pé bí wọ́n bá wọ káàkiri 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 ní àyìn ni wọ́n ti bọ̀? Ibẹ̀ náà mo sì ti wá bọ̀ ọ ní ìsinyìí. Kí lọmọ ń ṣe lórí àpáta iná?
Kò lè yé yín.
Ọ̀wájú ó yé mi ń gbà wọn.
Wo lówó wa yìí, à ń jẹun, à ń mu nígbà tá a wà nílé ara wa.
Bẹ́ẹ̀ni.
À ń lọṣọ, kò fìyà jẹ wá. Kí la fẹ́ fi sẹ̀san fún? Orí òkè yìí ni. Tí gbogbo wa bá lè máa tẹ̀lé mi wá sórí òkè yìí, ká máa tọrọ kí ọlá ẹ̀ kó máa lo òkè sí, kó má ṣe wálẹ̀ ńgbà kankan. Tí ọlá rẹ̀ bá sì ń lo òkè báyìí, tó ń lo òkè báyìí, ara á dẹ gbogbo wa jù báyìí lọ.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Gẹ́gẹ́ bí ọmọ ló ṣe mú wa, kò yẹ já mọ́ lọ.
Ń tọ́ sọ̀hún. Ah, látòní lọ, èmi náà yín wàá mọ́ gbàdúrà fún olúwa mi. Ẹni bí ire bí wọn kò sí o. Ah, kò sí o. Já mọ́ lọ. Já mọ́ lọ.
Gbára mi lẹ̀, gbèsè ti pọ̀ jù.
Ẹ sọ̀rọ̀ lásán sí yàn, èèyàn kú. Bẹ́ẹ̀ bá wá bínú, àfi kólúwa rẹ̀ ó tú dànù tìrantìran.
Ẹ sì máa wo ọmọ kan sọ̀rọ̀, èmi ọmọ pé yọ̀ọ̀la kú lọ.
Ẹ wo ìyá, èmi ò dín yín lọ́mọ́ o láti lọ rèé gbowó yín tí ìyá mi jẹ yín ibi tí wọ́n wà o.
Ọ̀rọ̀ owó là ń sọ yìí ni mo ní mo wá bí ọ ni.
Ìyá àfira, ojú ni mo dì í. Tí n bá ilé wọlé tí mo jáde tí n bá bá yín, ilé ọ̀gá jù yín lọ. Ẹ̀yin dà, ẹ̀yin dà rí. Ó yẹ kẹ́ ẹ dúró kí n pàfó látàrí yín. Ẹ dúró. Ẹlẹ́yìn ó kú, ó sì kú. Ṣé ẹ fẹ́ pè mí náà ni? Bẹ́ẹ̀ bá fẹ́ gbowó tí ìyá mi jẹ yín, èmi ò dín lú ẹ lọ́rùn, ègbà lú ẹ lọ́rùn. Ó yẹ kí n ti fàdá ganan kí n fi tìdọ̀ bí n bá mọ̀ pé ń bọ̀, kí n bẹ́rí ẹ̀sùn gan, kí n ṣe lóko òru.
Olórí ẹrú, èyí tó mi wá àmọ́ wọnú ògiri lọ. Ẹ̀yin méjèèjì nínú yẹ̀wù, mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ bẹ́ẹ̀, bàbá mi ni ò gbọ́. Mo ní ẹrú lásán lásán ni yín, mo ní ọmọlẹ̀ lásán lásán ni yín, ọmọ orí ẹni ni yín, ẹ̀yin méjèèjì. Máa wá jẹ́ ká ẹ mọ̀ pé ẹran tá a fà báyìí tí ò já ní jẹ́ náà mọ̀. Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi. Mo sọ fún yín bàbá mi, mo ní àwọn eléyìí ẹrú lásán lásán, àwọn eléyìí ò láǹfààní kankan tí wọ́n ó ṣe yín. Ẹ̀yin ti gbàgbé ni pé ẹ lè ṣọ̀ṣọ́ fẹ́lẹ́dẹ̀ nítorí pẹ́lẹ́dẹ̀ ó gbọ́ṣọ̀ wọnú rà lọ. Ìwọ ẹrú lásán lásán, àbọ̀wá bá ní tiẹ̀. Ìwọ bàbá mi, ẹ mọ̀ pé kò sí bá a ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rúgbẹ́. Ẹ lè sọ ẹrú dọmọ eléyìí ẹrú lásán lásán yìí. Ẹ ló nífẹ̀ẹ́ yín, a ní kò nífẹ̀ẹ́ yín. Ìyá ọkọ mi, kí ni mo ṣe?
Agbẹ́dọ̀, kí ló ṣe? Ó gbé ọwọ́ rẹ sókè, ó fi gbáyàwó bàbá rẹ létí. Èèwọ̀ ní ẹnìkan ìdánrú rẹ̀ wò kó lọ gbé. Lóòótọ́ ni wípé ìyàwó tó bá nọmọ ọkọ ń bàtà, ọ̀rọ̀ ṣetán tí ó sọra rẹ̀. Ọmọ tó bá gbáyàwó bàbá rẹ̀ létí, ìyá rẹ̀ ló gbá létí. Ìyá rẹ̀ ló lù, ó lu bàbá rẹ̀ pẹ̀lú. Mo sọ ni wọn ò jábọ́, mo sọ ni kò jábọ́ lẹ́nu mi. Abájọ náà, ìwọ tó gọ̀lọ̀tọ̀ báyìí, ò ronú bó ti gbalé ọkọ rẹ lọ. Ìyàwó bàbá rẹ ló wá ń bá ṣorogún. Ọwọ́ tó dilẹ̀ báyìí lè ṣù ń yálò, ojú tó dilẹ̀ ní rorẹ́ ń sọ. Nígbà tó ò rí bíbà lọ, tó ò gbalé ọkọ lọ, ọ̀nà dà tó fi ní mọ bá ya bàbá rẹ ṣorogún nulẹ̀. Àwa wí tán, ò nẹ́rú níbi lẹ́nìkan. Ìwọ mọjọ́ ọ̀la rẹ bí ó ti rí, o mọ ohun tó dà nílé ayé rẹ ni.
Bó o bá lò lọ́gbọ́n, wá sọ̀rọ̀ ikú tí ó pa ọ́ fún mi. Bó o bá ní onímọ̀, wá sọ̀rọ̀ àrùn tí ó gbé ojú sí kòtò ọ̀fìn. Òpòrò atúrọ́ tàbí èlùbọ́, ìwọ ń pẹ nìkan lẹ́rú. Wò mí wò, àṣẹ lọ́ba ń pa, ìran ọba kì í dábàá. Ọ̀rẹ́ abọ́rẹ́, ọ̀rà ń bọ́rà, ànàmú báyìí ń tọ̀gà, ìtọ́ tá a bá tú sílẹ̀ ò padà sẹ́nu mọ́. Pọ́ èyí tí mo wí lónìí ó dàṣẹ. Èmi mo sọ tẹ́lẹ̀ pé kó o mọ́ lọ́rùn. Láàárín ìwọ àtàtàndá olórí ẹrú, àmọ́ wọn ò ní tí wọn ò rò mọ́. Mo so ẹ̀yin méjèèjì pọ̀ látòní lọ. Àṣẹ mo pa, mo ò dá alábàá. Wò mí. Wọ́n ń ká fọ́jú ó pòun sùn. Ìgbà tí yóò sùn ta lórí? Iwájú mi ló ti ń bínú lọ. Wo Àtàndá olórí ẹrú. Bó bá di ọrún lónìí, kó o pe àwọn ẹlẹgbẹ́ rẹ àti lọ́kùnrin àti lóbìnrin kí gbogbo wọn múra, kán kó sáṣọ gidi, wọn ó ṣèyàwó fún wọn rẹ̀. Àṣẹ sì ti gùn.
Olúwa mi o.
Mọ́ lọ.
Olúwa mi ò ṣe.
Mọ́ lọ. Èyí tó ní aya mi, ọmọ igúnnugún orí àkówó, àkàlàmọ̀gbò lọ́rùn òṣè, tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ nínú bàbá yín tí ń jẹ fún akọni. Èèyàn bíi ńlọdún ní ọmọ àgbà tí yàrùn ọ̀tẹ̀. Ẹ mọ́ mi kan, fọkàn rẹ balẹ̀, ibi tán náà ní dé ló wà padà dé. Ìyáálé ọkọ lórí òun. Ṣé o mọ̀ pé wọ́n pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni? Ara ẹ̀kọ́ ilé ọkọ náà ló ń rí yìí.
Mọ́ńkele, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò lè yí ọ, kò sì lè yé kankan nu yín.
Ó ìyá wa.
Ẹ dákẹ́, ẹ mọ̀ wò ó ti yín. Mọ́ńkele, mo fẹ́ kó o bá mi sọ fún gbogbo àwọn ẹrú tó kù pé lásìkò yìí ìfẹ́ rí ẹrú kẹ́rú kankan ní sàkání mi.
Ó ìyá wa.
Mọ́ńkele, ẹ mọ́ lọ. Ẹ dìde, ẹ mọ́ lọ.
Kò lè yá wa o.
Ọ̀kín ló rẹwà jù nínú ẹyẹ. Báwọn méjèèjì ṣe wá ṣe rẹwà tó, èyí tó mi lẹ́wà, ó rẹwà nínú àwọn obìnrin tó Lódùmarè dá. Olódùmarè ṣẹ̀dá rẹ kò kù síbì kan. Bó o ti wá rẹwà tó, bẹ́ẹ̀ ni oúnjẹ tó sè yìí bẹ́ẹ̀ ló ṣe dá tó. Ó kàn jẹ́ wípé àmọ́ ń dùn mí, àmọ́ dùn mí bí o ṣe ń bá mi tọwọ́ bọnú àwòtán gan.
Kì í tí ì mọ́ra ni, ó kù díẹ̀ ìmọ̀ bá yín tọwọ́ bọnú àwo.
Kí ló dé? Ó ti yẹ, ó ti mọ́ ọ lára kájọ mọ́ ọ tọwọ́ bàwò. Inú Olódùmarè dùn sí i, àbó mọ̀ ni. Ìfẹ́ ni ọba mi òkè kọ́ dá sílé ayé. Ìfẹ́ ló mú èèyàn méjì gbélé kótópó. Ìfẹ́ ló mú wa jọ tọwọ́ bọnú àwo tó ń gánran jẹun. Bó o bá lè mọ bá mi tọwọ́ bọnú àwo, yóò dùn mọ́ mi púpọ̀. Yóò dùn mọ́ mi. Àmọ́ nígbà tó wá pé o ti jẹun yìí, bóyá tá a bá jẹ léyìí, bàbá wa lọ jáwé jẹun tó jẹ, bóyá mo lè padà jẹ. Àbó lè sè mí. Nítorí àtìsàlẹ̀ inú báyìí ló ti ń kó mi wá. Yé! Jẹ́ ó dún. Kò lè bá ń gbé ẹ̀pà. Yé! Oh!
Olúwa mi o! Olúwa mi! Olúwa mi o!
Ó dà báyìí. Ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó. Ṣe ríṣẹ́ òní?
Mi ò lọ́rọ̀ sọ fún wa jù o, pápápá ní ngè kò ṣeré o, iṣẹ́ òní ò lérè o. Àní ẹ dákẹ́ bẹ̀ yẹn, mò ń sọ̀rọ̀, ẹ tún sọ̀rọ̀.
Èmi ló dé.
Wàhálà dídé, wàhálà dídé o. Wàhálà wo? Èyí ká o. Wàhálà bíi ti bí ilé ẹ̀rín ti wó.
Olúwa mi ti kú. Ẹ̀sìn ti dé. Ẹ̀sìn ti dé. Sẹ́lọ̀ sẹ́lẹ̀. Wọ́n ti sẹ́lọ̀ sẹ́lẹ̀. Alábí ti fi ṣe sí. Alábí ti fi ṣe sí. Alábí ti sọ mí dẹ́ni ẹ̀sìn lábúlé yìí. Ẹgbẹ́ mi, ẹ bá nílé yóò dùn yín kọ́ lọ kọ́kọ́ rẹ̀.
Ẹ̀gbọ́n tí mo fẹ́ bí ní béèrè tí mo fẹ́ bí rè, ṣé kí ló jẹ sùn, kí ló jẹ lálẹ́ àná tó sùn?
Ìyàwó rẹ̀ náà ló gbọ́njẹ fún un.
Nǹkan ti ṣe mí. Sẹ́lẹ̀ sẹ́lẹ̀. Padà fún mi sẹ́sì lórí. Ó ti fún mi sẹ́sì.
Ẹ wo, ó tó, ó tó. Ẹ wo, ọ̀rọ̀ ariwo kọ́ o, ariwo kọ́. Wọ́n lẹ́ni tí ń gbélé ní gbà fún wọn, gbogbo ẹni tí ń sunkún ariwo lásán wọn pa. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ lọ rèé ṣètò bó lẹ́sìn gbẹ́lẹ̀ kẹ́ lọ rèé wá sọ gbogbo ṣe pápá.
Alábí ní
Alábí.
Àwọn ẹrú mi dà.
Alábí, wò mí, wojú mi, kó wojú mi, Alábí.
Ìwọ̀nlá ọmọ mi. Èyí tó mi dà, ìyàwó mi.
Ẹ wo, ó ti yé wa, ó ti yé wa. Ẹ kò sẹ́dàkẹ́dà tí ó bá lọ rúrin àjò tó rìn tí ó padà dé tí nǹkan ò ní sí. Ẹ wo, ẹ̀yin ọkùnrin, wá wá.
Ọ̀dọ̀ mi kọ́ yìí.
Alábí, Alábí, Alábí.
Alábí rè.
Àwọn ẹrú mi dà, àwọn ẹrú mi ń bolẹ́ kẹ́rù mi sí.
Alábí, wojú mi, èmi ni olórí ẹbí.
Àtàndá olórí ẹrú, ń bo láwọn yòókù rẹ wà? Ẹrú mi rèé.
Ta ló lórí ẹrú rẹ? Olórí ẹbí tí a ló lórí ẹrú rẹ.
Ọ̀gárà kì í ta tiẹ̀ lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ní warawara ta. Ẹ fi yín lẹ̀, ẹ fi yín lẹ̀. Ẹ wo ìyàwó rẹ tí mo mú wá rè, wojú ẹ̀.
Èmi ni Alábí Fèyíṣẹ́rá, Fèyíṣẹ́rá ìyàwó rẹ̀, èmi ni.
Àní jẹ bẹ́ẹ̀ sọ̀ọ́ ya wèrè. Èyí tó mi nìyàwó mi, ìyàwó mi pupa.
Ọmọ Fèyíṣará, obìnrin àfẹ́sọ́nà rẹ.
Èmi ò mọ̀ rí, èmi ò mọ̀ rí, ẹ wá tó kún ọwọ́ mi o.
Ẹ wo, ẹ wo, ẹ filẹ̀. Ẹ̀yin ò rí pé iná ti bọ́ sí i láàánú. Ayé ní gún, ayé rú, ayé ní ro kàyé pẹ̀, ayé ní sọgbádọ̀gbọ́n. Ayé bá sọná sí yẹn lára, èèyàn ọmọ fi rú pẹ̀rù ní ẹ̀rí pé tí sọ kóbókóbó. Ọlọ́run mọ̀jọ̀ wá ayé ọ̀tẹ̀ wá o.
Bàbá olórí ẹrú.
Bàbá, sí ò sí nǹkan kan.
Lọ́nà wo?
Wọ́n ní asápẹ́ fún wèrè àti wèrè níjọ́jọ́. Kò sẹ́dàkẹ́dà tí ó máa tọ́jú wèrè tí ó bá gbìyànjú kó bára rẹ̀ sọ̀rọ̀ kó ní àjò gidi kìnìún ọ̀hún ọmọ bọ́sọ̀ náà lára díẹ̀díẹ̀ ni. Olórí ẹbí ni mí.
Dájúdájú ara yín ló ti mú un tí ń ṣe yìí. Ó mú díẹ̀ lára yín. Ọmọ tẹ́ gbé wá mú díẹ̀ lára yín.
Ọlọ́run ọba ń tọ́jú ẹ, Ọlọ́run tọ́jú ẹ.
Ọ̀dà, ẹ wá máa lọ ilé, ẹ wá máa lọ ilé, ẹ fèmí rẹ̀ lẹ̀, n ó wojú ẹ̀ débi kan, ẹ fèmí rẹ̀ lẹ̀. Ṣé gbogbo ohun tí mo ní ẹ máa lò fún ẹ ń fún?
Bàbá fún kò gbá o.
Kò gbá o.
Kò gbá.
Abalajọ.
Ẹ filẹ̀, filẹ̀. Ẹ wo bí ẹ ti mọ́ràn wálé ọlọ́ràn, ọ̀ràn ti ń dára rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ fi mí lẹ̀ pẹ̀lú ẹ̀. Iṣẹ́ mi ni àjogúnbá lọ́wọ́ àwọn baba ńlá mi ni.
Ewu.
Bí wèrè ara rẹ̀ bá pọ́dún 3.
Èmi ò yá wèrè, èmi ò yá wèrè, èmi ò yá wèrè o.
Àtàdá àtàdá tó ń jata tó ń jẹpo mi. Ìwọ ló lórí àwọn ẹrú tí mò ń rán yín sẹ́. Ẹ lọ rèé roko, ẹ lọ rèé pàjùbà. Ìwọ ìwọ.
Nǹkan mọ̀ sí o.
Àwọn ọmọ tó ń sọ lórí ẹbí lélẹ̀.
Má bà jiyàn, má bà jiyàn. Wọ́ ọ̀yẹ̀ kò sáńsì, ọ̀yẹ̀ kò yí ọ. Ayé ti pa kádàrá ń dà. Ẹ awo. Àwọn tó la yọ ọba ń tọ́jú ẹ. Ẹ dákun, ẹ bá ní tọ́jú ẹ. Ẹ wá ní sáà máa mú lọ lẹ́yìn tẹ́ gbé wúrẹ́ tẹ́ gbàgùtàn. Níbo láti gbogbo yín sí? Ẹ dákun, ẹ tọ́jú rẹ ní o.
Ẹlẹ́dàá rẹ̀ ó kú ọyọ́ o. Ẹ wò ẹ tó so mí lókun, wọn ò solúwẹ̀ lókun gbẹ̀yìn ni o. A ní àwọn ẹrú dàkẹ́gbẹ́.
Bàbá.
Ẹ máa lọ jẹ.
Kakólẹ̀ kakó wẹlẹ ọ wà mbẹ.
Àtàdá.
Olórí ẹrú olórí ẹrú.
Ẹ tún okùn ọwọ́ mi.
Mo ti rí ọ, mo ti rí ọ tán, mo ti rí ọ tán. Wọn ò tí ì lè tú, wọn ò tí ì lè tú. Bó bá tásìkò tí wọn ó tú, wọn ó jẹ́ kó mọ̀, wọn ò tí ì lè tú.
Àwọn ẹrú mi ní.
Tí n bá ṣe àrídájú òfin tótó mi, bó bá yẹ ní tútù, wọn ó tú ọ. Ẹ má fọwọ́ kàn o, ẹ má fọwọ́ kàn.
Ẹ bàbá, bàbá, ẹ wá, bàbá, bàbá, ẹ wá, wá tókun náà mi. Ẹ wá, ṣé ẹ ya wèrè? Mi ò ya wèrè.
À ń sọ̀rọ̀ ọdún, ọ̀ ń sọ̀rọ̀ ọ̀ ya kí ni.
Ọ ti ya wèrè. Ẹ àtàdá olórí ẹrú, àwọn ẹrú mi pọ̀, àwọn ẹrú mi pọ̀, wọ́n àwọn ẹrú mi pọ̀. Èyí tó mi nìyàwó mi ó pupa báyìí.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Ìgbà ọ̀tún ti wá dé báyìí o. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé olórí wa ti rè wàlẹ̀ àṣà. Ẹ wá gbọ́ o, omi tuntun ti rú o, ẹja tuntun ti wọnú ẹ̀ báyìí. Ìgbà àṣàkóso ti wá, ó máa yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Ẹni tí ò ṣe ò jẹ o, ìwọ tó o bá ṣe ló jẹ o. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ wá lóúnjẹ tá a gbé báyìí? Ẹ jẹ, ẹ mu, ẹ tún dì lọlé.
Ẹ wá fún ẹ lóúnjẹ lójú ọjọ́, ṣé kébi ọkọ wa lójú ni.
Ẹ wèrè wo ló sọ̀rọ̀? Ìwọ tún ni. Máa bọ́rọ̀ rẹ lọ.
Gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi ṣe wá wíhùn, bẹ́ẹ̀ náà lórí o. Ìgbọ̀ ọ̀tún láwà yìí o. A ti kó oúnjẹ wá báyìí, a wà á oúnjẹ fẹ́ nìkọ̀ọ̀kan. Àmọ́ o, ẹgbẹ́ o, bí kálukú bá ṣe sojúṣe rẹ̀ sí bó ṣe ṣiṣẹ́ sí bẹ́ẹ̀ náà láṣẹ pé oúnjẹ.
Ẹ ẹ ẹ dúró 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 dúró, ìwọ tó sọ pé wọ́n mọ̀ sí báwọn ọ̀nà tí ń gbà tẹ̀ ń ṣiṣẹ́ ṣé bọ́ọ̀lù ni yín, àbọ̀lẹ̀ kọ́ ni yín. Ẹ dákẹ́ lé ó ti sọ̀rọ̀. Oúnjẹ tá a fẹ́ fún yín, bẹ́ẹ̀ bá wa ṣe iṣẹ́ sí bẹ́ẹ̀ ní í ṣe fún oúnjẹ.
Ìgbà mo wùjẹ́ láwo orí mi fẹ́ fà yá ń kọ́.
Ó yẹ máa fún ẹ, máa fún ọ. Bẹ́ẹ̀ bá ṣe ń fún ọ lákà ni ẹ máa fún ọ lẹ́kọ̀ọ́. Àkà kan, ẹ̀kọ́ kan. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ bá wọn ṣe kó lè yá.
Táwùjẹ táwo orí wa fẹ́ fà yá ń kọ́.
Ó yá, ó yá, ó yá, ó yá. Àti gbọ́ ààfò yín ló ń jẹ. Ìgbà ọdún ti dé.
Ìwọ náwó, ìwọ náwó, ṣé wàá ṣiṣẹ́ ní
Omi tuntun ti rú.
Lẹ́yìn nìkan wá lẹ, ìwọ nìkan ló jẹ.
Ìwọ tó ṣiṣẹ́ ọgbẹ̀kọ̀.
Ẹ wà tó fún àrùn.
Ìwọ tó ṣiṣẹ́ ọgbẹ̀kọ̀.
Ẹ wá, ilé bí wà wà lójú ni. Nígbà wo kó bá gbé èèyàn?
Ẹ wá bó dìgbò lùgì, ẹ wá bó dìgbò lùgì. Dìgbò lùgì.
Ọ̀rọ̀ rẹ̀ ń ṣe mí ń kàyéfì.
Ó lágbára gidi gan. Ó tójọ́ mẹ́ta díẹ̀ tèmi ti ń wo wèrè. Wọn pàdé ìtójọ́ yìí rí. Kí ló wá ṣẹlẹ̀ gan rí? Àlàbí.
Bàbá, èmi ìṣàlàbí, ẹni ayé ń fẹ́ ló kọ mi. Ẹni ayé ń fẹ́ ni. Mo lẹ́rú, mo lówó, mo lóko, mo lẹ́ṣin.
Owó rẹ gbogbo náà.
Ikọ̀ yìí, ẹni ayé fẹ́, bàbá. Irú àwọ̀ wo rèé? Bàbá, èmi ẹni ayé ń fẹ́, alólódù bí ìyèrè, àbísùgbọ̀rọ̀ lóko, àbàgbàdo bẹ̀kú alẹ́ gan. Bàbá èmi kọ́ yìí, ẹ mọ̀ gbà.
Má sunkún mọ́, má sunkún, má sunkún, má sunkún.
Bàbá, ìyá wèrè.
Ọ̀rọ̀ rẹ ṣe yé mi dáadáa. Mo ti rí ẹ tán báwọn. Ó ṣe yé mi dáadáa. Ó yá, ǹdẹ́ ńlẹ̀. Ǹdẹ́, ǹdẹ́, ǹdẹ́ ńlẹ̀.
Ibo la lọ?
Ǹdẹ́, tẹ̀lé mi. Báwo? Jókòó ọ̀rẹ́ mi. Sọ̀rí pé tójú bá farabalẹ̀ arímú. Ọ farabalẹ̀ láàrin ibi tá a dé yìí ni, torí ọ̀rọ̀ tí ọba sojú ẹni ìwọ̀n là á kó gbẹ̀dú ẹ̀rí lé ọba. Àwọn kan kùnkùn lákùnkùn mi rèé, àwọn lèmi máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó bá díjú tán. Àṣàṣàmọ̀ yìí ilẹ̀ wọn kì í jẹ́ tọ̀run, tọ̀run ò gbọ́dọ̀ jẹ́ tilẹ̀. Agbẹdẹgbẹdẹ méjì rẹ̀ afẹ́fẹ́ ni wọ́n ń bá ṣiṣẹ́. Ògìrá kì í pa tiẹ̀ lẹ́ẹ̀mejì. Ọ̀fà kó kó kó. Ẹ̀yin oníkàn mi, mo kanlẹ̀kùn o, mo kanlẹ̀kùn kẹ́ ẹ sí fún mi ni o. Wàá lò gíríta ibi onílé bá fojú ọ̀nà sí ibẹ̀ làlejò tọ̀. Ọ̀yẹ̀dí ọ̀yẹ̀là ọ̀yẹ̀là ọ̀yẹ̀dí ọ̀yẹ̀dí ọ̀yẹ̀là. Bọ́yẹ̀ bá là ọ̀yẹ̀ adí, bọ́yẹ̀ bá dí ọ̀yẹ̀là ọ̀yẹ̀dí ọ̀yẹ̀là. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sárákùnrin yìí ń bo ló ti wá rí. Ẹ fi sóńtò orí rẹ̀ hàn, mo fẹ́ rí i.
Ǹjẹ́ bàrígù àṣẹbọ bàrákàlà àṣọrò ìgúnnugún ẹrẹ lóde ẹbọ àìkú rẹ̀ ó. Mú ẹyin. Àkàgbá àkekèé fẹ̀yìn gbàsà ogún niyín ìgbà tẹ́ ẹ dókè odò lẹ́dógún. Ìyá mi ló níyàn alẹ́ àná, bàbá mi lọ lọ́bẹ̀ kàsìkàsì àwúrọ̀. Ọmọ ẹnì tí ọ̀gbọ́n, ọmọ ẹnì tí ọ̀mọ̀ràn ńlọgùn fa bẹ̀bẹ̀ kú rẹ̀ jù lójú. Ògún òní fa bẹ̀bẹ̀ kú rẹ̀ jà wá lójú nígbà yìí o. Torí pé àìrí pa ọgbẹ́ lára omi, ẹnìkan èérí pa ẹ̀jẹ̀ lára obì. Ó dèrìwọ̀ omi tá a bá fi mẹ́yìn lára ọ̀kọ̀ọ̀kan kì í mọ́ lára. Ọ̀yà sọ sẹ́nu. Márùn. Ojúmọ́ kò fẹ́ gbé ìmọ̀mọ̀ má jákùn mọ̀mọ̀ sọnù. Ìmọ̀mọ̀ tó bá jákùn mọ̀mọ̀ sọnù, ìmọ̀mọ̀ bàbá rẹ̀ ń bọ̀ wá yọ. Òtẹ́ lórúkọ tí wọ́n porí, ọ̀pẹ̀rẹ̀ lórúkọ tí wọ́n pọrùn, ọ̀pùtù lórúkọ tí wọ́n pe gbogbo ara. Kó ní mọ̀rọ́ rẹ̀ mọ̀rọ́, kó ní tòótọ́ rẹ̀ tòótọ́. Orí ó gbébi tó rí gbé. Ẹni ayé fẹ́, ẹni ayé fẹ́, èmi ló mú pè ọ́. Ìjẹ́ ayé lọ́ọ́ máa jẹ́ òní jẹ́jẹ́ tòde ọ̀run. Èyí tí wọ́n ń pè ní orí òṣù jùlọ. Ọgbọ́ ẹyin tó jẹun, ẹyin àìkú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Sórí ikú ayé kan kò lè pa ọ́ kọ́gbẹ̀mí rẹ. Ikú Olódùmarè nìkan ló ní kápá lórí rẹ. Tọ́bọ̀ wá tábùṣe gàdà tó bùṣe gèdè. Torí pé èèyàn ní bẹ́ńdì ètò òkà lọ́wọ́ ọmọ aráyé lewé tí í rọ. Táyé bá tiẹ̀ wá gbẹ̀yìn tí wọ́n wá ṣèkà, tí wọ́n wá gba ẹ̀mí rẹ, tí wọ́n pa ọ́, ara ni wọ́n lè pa.
Torí wípé ẹyin tó ti bú èpo rẹ̀ lẹ̀ làwọ̀. Wá ya etí rẹ̀ dáadáa. Àyàmọ̀ bókú ọ̀bá kú lóde ìsálayé lọ́jọ́ náà lọ́hùn ló kù ń lò ní jí. Àgọ̀ òkú tó bá kú lóde ìsálayé, ibi yòówù tókù náà ò kú sí. Sọ́dọ̀ mi ń yọ ẹni ayé fẹ́, ẹ̀mí rẹ̀ ó tún wọnú àgọ́, ó sì tún máa padà ṣàlàyé títí títí tí kú Olódùmarè ó fi dé. Olódùmarè nìkan lọ́ba ẹlẹ́dàá tí pàṣẹ ẹ̀mí.
Ọ̀rẹ́ mi, bí igun ti wá jẹko ọ̀nà jìn. Ọlọ́rọ̀ sí lọkùnrin yìí o, olówó dáadáa, àmọ́ ibi ọ̀rọ̀ rẹ dé yìí, àwọn ìwọ̀nrin ogun àkújí kí ní ń bẹ lára rẹ o. Ó sì dá lójú wípé bọ́jọ́ òkú rẹ ò bá pé, kò sẹ́ni tí ó pa ọ́. Àwọ̀ tó wọ̀ yìí nìkan kọ́ ló lè wọ̀. Bára àwọ̀ yìí gbèsè rẹ̀ bá tán gbà, tó bá tún lulẹ̀, àwọ̀ míì ó tún gbé wọ̀. Èyí túmọ̀ sí wípé wọ́n ti kàn mọ́bẹ̀, wọ́n ti dè mọ́bẹ̀. Iṣẹ́ ló ṣe o. Ọ padà lé, ọ padà lé, ọgbọ́ sọ màlúù rẹ.
Ìlú Àjílà nílùú wa, àmọ́ òun ò lè mọ náà bẹ̀ mọ́.
Ọ̀nà tó jìn díẹ̀ ló ti wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀rẹ̀ kòdó létí ìwọ̀nràn oko. Ayé àyà ọ padà, ọ padà. Tílé ọ̀la ó bá fi mọ́ gbèrè báyìí, wọ́n fún ọ ní nǹkan tí ó tọ́ ọ sọ́nà tó fi ní gbogbo ìrìn àjò rẹ tó sì délé rẹ.
Ẹ ṣé bàbá.
Má sunkún, má sunkún. Jẹun, jẹun. Ọ.
Èyí tó mi olórí ẹrú, ó tiẹ̀ ti dá a báwọn. Ayé tí wàá gbèkú lọ́dọ̀ yín, ó ti ní pọn láyà bí ìrà. Mo sì kìlọ̀ fún bàbá mi tóun ò gbọ́ ni o. Aṣọ bàbá mi, bàtà bàbá mi, tó fi dórí ìyàwó bàbá mi ló wá ń jẹ ọlá ẹ̀ báyìí, àbí? Èmi mọ̀ pé kú bàbá mi ò ṣẹ̀yìn ẹ̀yin méjèèjì, ṣùgbọ́n mo mọ̀ pé tí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan ṣoṣo báyìí lóòótọ́ ò bá.
Ọ̀rọ̀ yín ń sọ yìí, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ tí yóò sọ.
Ọ̀rọ̀ ló sọ.
Sọ̀rọ̀ wa ni sọ wọn àbí sọkúsọ?
Elédùà, Elédùà, lẹ́yìn gbogbo làálàá mi lórí olówó mi, àfìgbà tó o mú lọ. Elédùà, ó ṣe yìí dáa, ó ṣe yìí dáa. Elédùmarè o, mo ké pè ọ́.
Ta ló béèrè? Aráàbò. Ẹ wá gbà mí. Kí là ń wá?
Tèmi béèrè. Lórí ilẹ̀ mi ní àyè.
Ibo ilẹ̀ rẹ? Ilẹ̀ rẹ níbí. Sọ ọmọ tó ń ṣe, àbá ọmọ bí ọwọ́.
Olódùmarè, èé ṣe tó ń wòran táyé fojú ọlá mi gbolẹ̀. Èmi ni mo làkòdì ní àyìn.
Ọjọ́ má sí ilé wọ̀, ìwọ kọ́ là kò rí bí o.
Àwọn ẹrú mi ń kọ́ rí.
Ẹ̀sìn léyà. Kí n tiẹ̀ pẹ̀lẹ́ rú, kí lọ fẹ́ ṣe pẹ̀lú wọn?
Níbo làwọn ẹrú yìí wà? Ẹ̀yin ẹrú mi dáa.
Ẹ̀dùn ẹ má sọ ma o, ẹ má kọjá bẹ́ẹ̀ o, ó kálukú yẹn má kọjá bẹ́ẹ̀ o.
Èmi ni èmi.
Ìwọ wo? Ìwọ ta ni? Ìwọ amọ̀rú yìí, ọbẹ̀ wa lu jìbìtì, ọbẹ̀ lu jìbìtì ń bí àbí? Wo ọkàn ẹgbẹ̀ta lábùkù. Kí ló dé? Olúwa mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ máa bọ̀. Ọkùnrin lọ́mọ wọlé. Ta ló pè yín jọba yìí? Ó ní lọ́ba ní òun kinní kan, òun ẹni ayé ń fẹ́. Ta ni wọ́?
Àtàndá olórí ẹrú.
Ajá ni ọ̀tẹnu ẹ. Olúwa mi, ẹ má bínú tí yín o. Ẹ máa wò mí, ẹ ríran mi wò lónìí.
Èyí tó mi.
Ìyá wa ọwọ́ àtẹ pẹ̀lú ètò ọ̀sán ọ̀tẹ́ ìyá tíá. Gbóró gbé ọ lónìí, gbóró yóò gbé ọ.
Ẹ tiẹ̀ sì wojú mi wò.
Ẹ káàbọ̀ ìyá wa. Àmọ́ rí bá a ṣe nínú tó débi tí wọ́n ń kéde lọ́ba ní kí gbogbo ẹrú ọ jáde, ó lóun lẹni ayé ń fẹ́ mu táwọn adẹ́ni ayé ń fẹ́ màmí ẹ̀ wá gbà mí.
Ọlọ́run bá yín.
Èèyàn ọlá ọmọ Àbẹ̀kẹ́.
Ó kọ ìyá mi nù.
Èmi ni bàbá rẹ̀.
Wọ́n lé o, kò lè jẹ́ kò jẹ́ wá.
Èmi ẹni ayé ń fẹ́. Èèyàn ọlá ọmọ mọ̀kú àrógún òsíjú apófìrí dágbọ́ fàṣọ́fun ọ̀pọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ fanù. Wojú mi dáadáa, èmi ni bàbá rẹ̀, ẹni ayé ń fẹ́.
Lóòótọ́ bí bàbá mi ṣe mọ́ kì mí nù, ṣùgbọ́n kò yà mí lẹ́nu pé mo gbọ́ lẹ́nu ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wojú ayé mi báyìí, ọmọ mi ọmọ mi mọ́. Èèyàn ọlá, àṣírí ńlá kan ń bẹ láàrin èmi àti ẹ.
Wípé bàbá rẹ̀ tọ́jú ìlẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́, àṣírí kan ń bẹ lórí ìlẹ̀kẹ̀ yìí.
Àṣírí?
Àṣírí tó bá dọjọ́ wájú, wọ́n fún àṣírí tí bẹ́ẹ̀ lẹ̀.
Ó dáa. Mo ṣèlérí fún yín pé n ò ní sọ fẹ́ dàrá yìí kankan, mo sì tọ́jú ẹ̀ dáadáa.
Ó ti á lójú wa.
Àtàndá.
Olúwa mi.
Ò rí báyìí, Àtàndá lẹni ibi fàpòsùn. Ìwọ Àtàndá ló gbé èbùkà, ọgbà pé Olódùmarè ó rí wọn.
Sórí kò lè yí ẹ sórí bó ṣe wù í, oògùn ìfẹ́ ni.
Oògùn ìfẹ́ fún ta ni?
Olóyè.
Kí ló dé? Ṣé ìwọ wá rò pé olóyè ò nífẹ̀ẹ́ mi ni? Bẹ́ẹ̀ mi ṣe rí ọmọkùnrin wọn nífẹ̀ẹ́ mi, mi wá mọ̀ wọn, mi mọ̀ bóògùn ìfẹ́ ṣe wá jẹ́ o.
Sórí gbogbo ìfẹ́ tí olóyè ní sí iyùn yóò nífẹ̀ẹ́ kọjá ọmọ wọn. Òní ó wàá lò bí ṣe ní olówó ló bá tán. O ṣeun, ó rọra já orí ẹ̀ yìí, ó gbọ̀n sóúnjẹ olóyè ló bá tán. Òun rè tó o bá nífẹ̀ẹ́ mi, ó sì bí mo ṣe ní o ṣe. Bọ́ ọ bá nífẹ̀ẹ́ mi, gbà lọ́wọ́ mi.
Àtàndá tẹ̀ ń wò yìí, bẹ́ẹ̀ bá ń gbọ́ tí wọ́n bá pé ẹyẹ kan bẹ tí wọ́n pè ní ẹyẹkẹyẹ, eku kan bẹ tí wọ́n pè ní ekukéku, Àtàndá ilé èèyàn kéèyàn tí ń gbénú èèyàn. Òun ló pè ìyàwó mi tó ní ó gbóògùn fẹ́, èyí náà mọ̀ pé májèlé tó lówó fún mi. Mo jẹ́ májèlé, ẹ sì gbókù mi, ẹ lọ rèé sín sẹ́yìn àkòdì bẹ́ẹ̀ o. Àmọ́ ṣe é mọ̀ pé òsín tó Lódùmarè ò lè ṣe.
Ara mi ni wọ́n pa àwọn ọ̀pẹ̀ mi o. Èmi mo dé yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ máa wò mí bí ìgbà tí ọ̀gá lọ rèé pààrọ̀ àwọ̀, àbí tí ejò lọ rèé bọ́ ọ, àbí ká pé ẹyẹ rè bára ọ lọ rèé rè yẹ. Ìwọ mẹ́rú lásán yìí, ìbá àárín ẹ̀yin ẹrú ni mo ti mú un pé mo fẹ́ fi ṣaya. Àsánsán wípé ọlẹ́wà bíntín, àní ọwọ́ atọ́láwò àbẹ́ẹ̀rí àfẹ̀wù káwọn lọ́rùn àwọn kárí sínú ọmọ lẹ́lẹ̀ tí wọ́n tẹ́ ní fún.
Bàbá mi, mo sì kìlọ̀ fún yín tó o. Ọ̀rọ̀ èyí tó mi ni mo fẹ́ bá yín sọ̀rọ̀. Kò ní wù mí kẹ́ mọ́ yín gbàdo sẹ́yìn ìgbà o. Ó dàbí pọ́mọbìnrin ò nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Ṣe é sì mọ̀ pé bẹ́rù bá pẹ́ ńlé, alájọbí ni irú wọn máa ń bù. Àwọn àgbà sì tún bọ̀, wọ́n ní kò sí bá a ṣe ṣe bòlò tí ò ní.
Gbẹ́nu rẹ dákẹ́. Kí ni? Kí ló dé? Kí ló dé tó wáyé mọ́yà? Kí ni ohun tó ń gbé tó ń gbé? Kò sí ohun tá à ń jẹ tá à ní jẹ tán.
Kì í ṣe pé wọn gbọ́rọ̀ rẹ̀, àmọ́ èmi náà mọ̀ pé ìyàwó mi lè dà mí. Èyí tó mi àti Àtàndá láàrin ìsìn bí mo ṣe díjú mi bí n bá ilé ìyá tí mo sì bá yín nú àkòdì n tí ó ju ẹ̀mí yín lọ ṣe yín, ẹ kúrò lákòdì fún mi.
Ọyá àfúrà. Ẹ farabalẹ̀.
Olódùmarè ló sọ̀rọ̀ mi bó ṣe wù ú. Èmi náà rèé, ara ní ẹ pa wọn ọ̀pẹ̀ mi. Wọ́n ní ọ̀nà ló jìn ẹrú ní baba. Bọ́pẹ́ títí àwùjọ rè bára. Onídẹrẹ́ òròde èwò. Látòní lọ gbogbo ẹ̀yin ẹrú kálukú padà sí bí ẹ ti ní.
Ní àdàlàyé gbogbo ìta ẹgbẹ́ ti tó sí. Wo ẹ máa bọ̀ jáde, àwa nìkan ní Tí yà dá.
Àwa nìkan ló kù.
Ọ̀dàbọ̀ o. Ọ̀dàbọ̀ o. Ẹ dákẹ́ ìyá wa. Àyìnlá.
Olúwa mi.
Sí ọ, kò sí yàtọ̀ nínú ọmọ eku, kò sí yàtọ̀ nínú ọmọ ẹyẹ. Ìyàtọ̀ kan ò sí láàrin ọ̀bọ, àáyá àti nàkí. Ìwọ̀nba ìyàtọ̀ bíntín náà ní ń bẹ láàrin wọn. Kò sí yàtọ̀ láàrin ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dúró àtàwọn tó lọ yìí. Ẹ̀yin náà ẹ máa lọ.
Olúwa mi, àyàtọ̀
Ẹ ń bá fẹ́ dáko nù yín ọlọ́ọ̀rẹ́ dáko, èèyàn tí ọmọ ṣàgbàfọ́ lọ́ọ̀rẹ́ mọ̀ ṣàgbàfọ́. Ẹ ń bá fẹ́ yẹ̀nà kọ́ mọ́ lọ́ọ̀rẹ́ yẹ̀nà. Mo fi yín lẹ̀ láyọ̀ àtàlàáfíà kẹ́ máa lọ.
Olúwa mi, àyàtọ̀. Bàbá wa ti dọ́mọ̀. Torí pé ìdá yín mọ̀ lẹ́ẹ̀kan mo fi ń tanú sí yín.
Kò síbi tá a ti bẹ̀rẹ̀ mọ́.
Káwa náà tó máa lọ.
A sọ̀rọ̀ lé wa ní mọ̀lẹ́bí fi tóbi lọ́wọ́ ẹni.
Wọ́n ní ẹ máa lọ.
Ọkàn wá.
Ẹ wá lanu orí ibú kalẹ̀.
Ọkàn wá.
Ní tó kàn mí lọ́kàn wọn ni. Àbáwa náà lọ. Àwọn wèrè nìkan mo rò pé wọ́n lọ bí ọkà wa nìkan bá wà.
Òjijì láyé.
Ayé a máa tán ni. Ayé ó dùn débi pẹ́rù bí ò ní tán mọ́. Òjijì láyé ọ̀hún ọ̀tàn. Àmọ́ tá a bá gbókè ìpèsè ní òní tán. Èmi rẹ nìkan tó láàrin yìí. Ọmọ mi ni ò lè dà mí.